Ìgbésí ayé mi dùn láti gbà tá a fẹ́ra wa. Ìwọ ṣálẹ̀dá aláwòrán èèyàn tọ̀lọ́hún rán sí mi. Ọkọ mi láláṣírí mi kájọ pẹ́ fúnra wa. Yé ó dá aṣọ ìfẹ́ bòmí, ó fi ìfẹ́ hàn sí mi lọ́pọ̀. Kí wá ní wọn ní ìṣàdúrà fọlọ́lùfẹ́ tó fẹ́ mi dọ́kan. Ọkọ bíi fàdà, kọ́lá ẹ má má tán o, kàdíjọ gbé dálẹ́ ni. Ẹni máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Èmi máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Ẹni máa lọ́jọ́ àbí ẹ̀ o. Ẹni máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Èmi máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Gbogbo ayé bá mi dòwò pọ̀ lórí ọjà tí mò ń tà. Kájé ó yàlé mi. Torí títà ni mo ṣe ń rajà. Ẹ dákun ẹ náwó fún mi, ebi ò ní pa yín.
Èmi máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Ẹ bá o. Kò máa sóhun méjì tó ju ká dúpẹ́ lọ. Fọlọ́hún wá ìdù tó dá ẹ sí o, tó dá ẹ̀mí ẹ sí dèní o, tí ò jẹ́ kó kú o. Ọ̀pọ̀ wà nílé ìwòsàn, tara òun ni wọ́n o. Ẹsẹ̀ kan ayé pẹ̀lú ọ̀run ni wọ́n ti ń ké rora. Wọ́n ń pariwo ní kíkankíkan, para òun ni wọ́n o. Ìwọ wà láyé, ó wà láàyè. Ó wà láyé, ó wà láàyè, ó sì lóko ọba. Ọ̀pọ̀ ẹgbẹ́ màá ló ti nù, tàn sí rí wọn mọ́ o. Ó wà láyé, ó wà láàyè, ó tún lé lọ́dún sí i. Kò má máa sóhun méjì, àbí ọdún kò mú jóni. Alákànbí wà sọ̀pọ̀ ọdún, ìgbà ọdún ọdún kan.
Èmi máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Surajudeen Abíọ́dún o, Àkànbí ti lé sí i. Ọmọdé Lúpẹ́ Táíwò mà ló lé lọ́dún sí i. Èní ni ọjọ́ kan àmì ọjọ́ tó dáyé o. Ọjọ́ tó dáyé ní kókó tẹ̀bí tara ń jó ni. Ìkókó ọjọ́ òun àná ó ti wá di bàbá ó lé sí i. Bàbá Násìrù láyì Ayọ̀mídé o. Owó bàbá Ìṣàtù ìyá ní wúrà kí ẹ pẹ́ o. Olówó orí Ṣẹ́rífàtù Àyìnkẹ́ Abíọ́lá o. Aya rẹ̀ tó ṣe mú yangàn ló pè mí kí n wá kí ẹ. Ọlọ́kọ mi ló sọ́jọ́ ìbí o. Ọlọ́kọ mi ló sọ́jọ́ ìbí o. Àbákẹ́ bá ń kọrin kí. Ẹ kó olùwẹ́ kọrin wá o. Fẹ́ni tó tọ́ sí o. Ọkọ mi olówó orí mi o. Ọkọ mi olówó orí mi. Ìdùnnú ayé mi ayọ̀ mi. Mi ò kábàámọ̀ pé mo fẹ́ ẹ lọ́kọ láti ìjọ tá a fẹ́ra. Ilé wa tó ti ń dùn kó má ṣe di kíkan. Ikú ò ní pa ẹ́ lójijì, ọkọ mi ìdùnnú ayé mi. Abíọ́dún Alákànbí mi, ìgbà ọdún ọdún kan.
Èmi máa lọ́jọ́ àbí ẹ̀ ọkọ mi ìfẹ́ ayé mi. Kò máa ní ìjọ kan tó kù tó máa ṣe nínú ayé o. Surajudeen Alákànbí mi, ìgbà ọdún ọdún kan. Many happy returns kò pẹ́ láyé nínú ọlá.
Ó ti yá owó yálé àwọn bàbá tó bí ẹ lọ́mọ Alákànbí máa gbọ́. Ìwọ lọmọ Ìkejì alẹ́ lẹ́gbàá láké. Abíọ́dún o, ìwọ lọmọ Abíyọ̀ o, ọmọ Abísẹ́nẹ́, ọmọ olóró gùdùgbẹ lọ́nà Ìbàdàn o, ọmọ Abíyádé, Ọmọ ajíyẹran jẹ, ẹni tí kì í ṣàbíyádé ò gbúdọ̀ yẹran jẹ nílé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Alákànbí máa gbọ́. Jẹ́ ń tún fẹsẹ̀ kan délé àwọn màmá tó bí ẹ lọ́mọ Àbíọdún nítorí ìtìyẹn ni. Ìwọ lọmọ oníta kan ní lẹ́kọ̀ọ́ àgègè. Ṣebí wọ́n lọ́mọ arómi ìsàlẹ̀ gbẹlẹ̀gbẹ́ Èkó ìlú ọgbọ́n. Mo ní tẹ́tí ẹ bá ń já mọ́mọ́ mi kan o, àyà rẹ̀ ló rán ní ìsinmi lónìí kí ẹ délé délé. Ṣẹ̀rífàtù Àyìnkẹ́ Adé, gbogbo ẹbí Délúpé Táíwò.
Wọ́n ní òkè ẹ̀.
Gbogbo ẹbí mọ́dà ẹ o níta kan ní Èkó ilé.
Wọ́n ní òkè ẹ̀.
Gbogbo ẹbí Kẹ́hìndé.
Wọ́n ní òkè ẹ̀.
Gbogbo àwọn ọ̀rẹ́ National Assembly fún gbogbo Lagos State pátápátá, àwọn tó